Àti dórí ètò, ẹ̀yin tèmi, ṣé wàá pa tí network bá ti gbé mi dọ́dọ̀ yẹn, ṣàjẹ́ mọ̀, torí network wọn kọ́kọ́ máa ń lọ láti bus stop kan láti sí bus stop kan kó tó di pé yóò ó ti gbé mi dé bus stop yìí bẹ́ẹ̀. Tẹ́ bá ti rí mi, ẹ kàn juwọ́ tàbí kẹ́ kọ comment, ẹ mọ́ bá ń like, ẹ mọ́ bá ń love. Ọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí tá a fi kọ́gbọ́n gan-an gidi, tá a fi dá jára wa nítàn mọ́, tá a fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Kọ́lọ́run wa gbà fún wa, kó fún wa ní ọgbọ́n, kó bá wa ti àwọn ọlọ́gbọ́n àti àwọn olóye náà síbí, nítorí wípé a máa ń pé gbọ́n ni à ń pé gọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wọlé ní ìkọ̀ọ̀kan èjèèjì, mo mọ̀ pọ́lọ́gbọ́n ní Ọlọ́run ó bá a ṣètò lẹ́ni, yóò sì fún wa ní ọgbọ́n tá a fi ṣe. Akọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, òun la fi bẹ̀rẹ̀ ètò, orúkọ Ọlọ́run la fi bẹ̀rẹ̀ ètò, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ rẹ o, Ọlọ́run ọba tó tún jẹ́ ká jáde léni, a tún wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ti wọlé sílé wọn, mo gbàgbọ́ pọ̀pọ̀lọpọ̀ ti délé, ẹlòmíì tí ó sì ti délé bóyá wà nù mọ́tò wọn ń lọ lé, àbẹ́lòmíì iṣẹ́ ẹ̀fẹ́ ti ṣọ́ọ̀bù. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo oníṣẹ́ ìjọba pátápátá tí ń ṣiṣẹ́ ní ọ́fíìsì náà ti máa darí délé tàbí kánṣẹ̀ mọ́ lọ́lé. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ọmọ yín náà ni àbó yín, olùdámọ̀ràn yín, alájọrò yín lórí Facebook àti Mr Yànnàná, Mr Ọ̀gbẹ́ni Bobby ló kọ mi, ṣùgbọ́n wọ́n ti bá ń fi Mr Yànnàná sí i. Tá ń kọ́kọ́ sọ̀rọ̀ lórí ètò, wọn kọ́kọ́ kí àwọn èèyàn ní mọ́ kí mọ́ wọn là mọ́ fi gbàsìkò, ṣùgbọ́n mo ní èmi ò lè ṣe kémi mọ́ kí àwọn tèmi o. Èèyàn láṣọ mi, mo ti kí Ọlọ́run, ó kí èèyàn. Ìyànda Olúwàbùnmi olówó owó la fi síde ètò lẹ́ni àní tálákà láṣẹ Ọlọ́run. Ọ̀rọ̀ tá pọ̀ pọ̀, ọ̀rọ̀ tá sọ pọ̀ o, kọ́lọ́mọjà sí ọ̀rọ̀ sọ. Ọlọ́run gbà hàn wá o, kó o sì gba ẹnu wa, mọ́jà sísọ lẹ́ni o, mọ́jà kún ara àwọn blogger tí ń bọ Nàìjíríà jẹ́ o, mọ́jà ká kún, mọ́jà kí ahọ́n yìí, mọ́jà ó parọ́ fáwọn èèyàn o, mọ́jà kí ahọ́n, torí wọ́n ní idà idà ní ahọ́n, wọ́n sì ní ahọ́n sì rèé, olójú méjì ni, àmọ́ pa àtúmọ̀ jí. Ìwọ Ọlọ́run jọ̀ọ́ o, mọ́jà á lo ẹnu wa, mọ́jà á lo ahọ́n wa nílòkulò ní alẹ́ yìí o. Jọ̀ọ́ gba ahọ́n wa, ìwọ ni kò sọ̀rọ̀ o, bá wa sọ eléyìí tó jó òdodo ọ̀rọ̀ tó yẹ pé bá bá fi parí ètò, inú àwọn èèyàn ó dùn. Àkànfẹ́ dára wa lára yá nìkan, àfẹ́ entertain ara wa, fẹ́ mú òótọ́ ẹ̀, torí àkójọpọ̀ àwọn olóòótọ́ la wà ń bí. Báwa tí àwọn ọlọ́gbọ́n tán kọ́ wa tán mọ̀ jù wá lọ, báwa tì wọ́n síbí lálẹ́ yìí o. Kamal Abbas, àṣẹ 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 wà àwọn tó ní tìbílẹ̀ nù fún mi. Animashaun, good evening. Musa Ajirotutu, ẹ káàbọ̀. Ọlọ́run ní ṣètò, kì í ṣàwá o. Kamal Abbas, mo ti kí yín lẹ́ẹ̀kan. Tèmi Táyọ̀ Adéníkẹ́ Ògúntúyì, wọ́n wà ní kí n mọ́ kí àwọn tèmi. Ẹ bínú lẹ́ bínú o, wọ́n kí hàn o, torí ọgbọ́n wọn ni mò ń fi sọgbọ́n. Roland Alan, wọ́n ní, "My bro, I greet you o. I'm good. How are you too?" Olúṣeun, Olúṣeun, good evening, sir. How is your day going? Hope your day is not too stressful. Stressful. Mo ti ń ṣe ìbòjú. Ó dá, ẹ ṣáà káàbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe wọlé ní kọ̀ọ̀kan ìjèjì, bá ṣe ṣe lánàá ni wọ́n ṣe dárúkọ yín. Eléyìí tá a kọ́kọ́ fi síde ètò, nǹkan bíi mẹ́ta àbí mẹ́rin kọ́ la kọ́ báwọn. A kọ ọ̀rọ̀ nípa olóore Nàìjíríà. Sólóore Nàìjíríà yàtọ̀ sí olóore ìlú òyìnbó ni àbí olóore orílẹ̀-èdè míì? A sọ ń pa ọ̀rọ̀ tó ń lọ nípa ti Dr. Hamzat àti Funny Thinker, a sọ ń pa rẹ̀, ibi tí ọ̀rọ̀ dé dúró. A ti ṣe fídíò lórí ẹ̀ lọ́sàn-án, ṣùgbọ́n mo ka comment àwọn èèyàn, èmi náà tún wá fi ṣọgbọ́n. Ìyẹn ni mo tún ní ẹ jẹ́ ká tún fi ṣètò. Bóyá ibi tẹ́mi ronú lọ yẹn, bóyá bòmí ló yẹ kí n ronú gbà o. Ibi tẹ́yìn bá ronú gbà, ẹ jẹ́ mọ̀ ká ṣe live. Tẹ́ bá lè pè wọlé sórí ètò, kò sí nọ́mbà tẹ́ pè wọlé sí, torí nọ́mbà yẹn ni màá fi play voice note nípa tóra máa fún yín ní update lórí ti Mo, justice for Mo. A máa fún yín ní update náà, so fóònù yẹn ni máa fi play ẹ̀. Tẹ́ bá ń pè wọlé, ó máa disrupt. So tẹ́ bá lè pè sórí fídíò, inú mi á dùn. Ògúndèjì Esther Olúfúnmiláyọ̀, mo kí yín. Ahmed Aláyọ̀dé, mo kí yín. Musa Jọrọ Tútù, mo ti kí yín lẹ́ẹ̀kan, mo tún tún yín kí. Ọlátòkùnbọ̀ Emmanuel, yóò dáa fún yín, ọlá yín ò ní rẹ̀yìn. Moradeke Adésíbìkan Àlàbá, yóò dáa fún yín. Àwọn èèyàn tí ń wọlé wá. Ramon Abiodun, wọ́n sọ nǹkan kan bẹ̀rù. Ramon Abiodun sọ nǹkan kan. Ṣé Facebook sọ́ra rẹ o? Ramon J. Abiodun is tit for tat. They are trying to play game. This guy who anchor blind date Fresh FM before, so left Ayefele because the CEO of Fresh could not get him car. Then Mr. Yami has provided him a car. Ah, ó dáa, ó dáa báwọn. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ fún wa ní hint ńlá lẹ fún wa yẹn. A jẹ́ pé ó ti dọ̀rọ̀ oní game. Gbogbo ọ̀rọ̀ Nàìjíríà ṣe wá di ọ̀rọ̀ game báyìí. Bẹ́ẹ̀ náà wọ́n tún fi ọ̀rọ̀ àgbè wa àgbè ọlẹ́lẹ́ ẹjọ́, àgbè ọlọ́lẹ́ ẹjọ́, wọ́n tún ti sọ di game. My phone remains 1% o sábọ̀ because there's no light for ààyè tí yín bá yín fún mi ànímọ̀ṣẹ́ ẹ bá ń yá wọn ní bátìrì, ẹ bá yín wọn bátìrì ń bẹ̀ wọn. Rónkẹ́ Alábí Ọba Mọ́yẹ̀gùnmọ̀kí, Prophet Aláwọ̀ Ebenezer. Facebook ń gbé kínní lọ o. Olúfowóbí Ibrahim, Veronica Phillips, Atobaru Adébùnmi, mo ti kí Prophet wà lẹ́ẹ̀kan, Ebenezer Bukola, Rónkẹ́ Alábí, mo ti kí Bukky Gold, Adenoma Bukky. Ramon, please let us just leave them and be wrestling their power. Ọ̀rọ̀ kan wà tá a fẹ́ sọ ń bẹ̀ ní Mr. Ramon, ẹ jọ̀ọ́, stay around. Tẹ bá lè pè wọlé, ẹ pè wọlé. Mo fẹ́ fi kí nìdí táwọn olóore Nàìjíríà, ẹ mọ́ ti jẹ mẹ́nubà, ẹ jẹ́ n sáré kí àwọn èèyàn tí mo ti kì. So King King, mo kí yín o. Wakodiwe Wakilu, mo kí yín o. Mo forúkọ Ọlọ́run kí ẹ̀yin náà, kò ní rẹ̀ ẹ̀yin náà láṣẹ Ọlọ́run. Ẹ ṣeun ṣeun gbogbo àdúrà yín. A sì play voice note ti ìyẹn widow Alọ́ba, widow Promise, ìyẹn widow Mo. A máa play voice ẹ̀ níbi tó ti bú bàbá Mohbad, tó ti ṣépè fún bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa bú o, ẹ má ṣépè fẹ́yàn kankan lálẹ́ yìí o. Ṣùgbọ́n ó sọ ìdí tó fi ṣépè, ẹ ó sọ ìdí tó fi ṣẹ́ ìpè yẹn. So gbogbo ẹ̀ la máa gbé yẹ̀wò pàápàá bí awo bàbá sọ̀nà. Abíọ́dún Ahmed Thunder, mo kí yín. Adéọlá Àjàyí, mo ní wọn pè yín lánàá, wọn ò pè yín, ẹ má bínú. Ọlámáyọ̀wá Mustapha, mo kí yín o. Àti yá wa tó fún mi ní star lánàá, mo kàn déédéé ń wo show lọ, mo rí pé star ti wà ń bẹ̀. Ẹ ṣeun ṣeun o. Láti US kọ́hún, yóò dáa fún yín. Mo sì rí iléeṣẹ́ yín tẹ̀sẹ̀ sí ní US. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ bá wa dòwò pọ̀, owó kékeré ní ọ̀nà yín. Ẹ kàn sí wa, á polówó fún yín tí gbogbo ayé ò mọ̀, tí wọ́n mọ̀ tán mọ̀ gbọ́ròyìn yín, tí ẹ̀yin náà tẹ́ sì wá fún wa ń ròyìn torí ajé òbúgbàjẹ́. Oyèkàn David, bro Bobby, good evening. Àwọn tó máa fi bro sí yọ̀ọ̀dà fún yín, Bobby, tàbí kẹ́ ẹ pé ọ̀gbẹ́ni Bobby. Ọmọ ìwó lèmi, ìwó olódò ọba, ọmọ atẹnigbọ́ lọ́mọ atẹnigbọ́ rẹ, ìwó tí ò ní lẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ là fi sọ̀lẹ̀. Mo kí gbogbo ọmọ ìwó lórí ilé-èdè wa àti ní ẹ̀yìn odi. Mo kí gbogbo ẹ̀yin náà, ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá nílé lóko, àtàwọn ọmọ Yorùbá Nation tá à ń bọ̀, gbogbo wa ni mo kí láì lólódì kan. Ẹnjíníà Ogunlóye Yusuf Ọmọbọlájí, mú kí ó dá ẹjẹ́ àmọ́ dènà pẹ̀lú ẹjẹ́ àmọ́ bòpò lọlé olóró lórí ọ̀rọ̀ ti àti ti Hamzat àti ti Dr. Hamzat, mo pè wọ́n tọ̀ọ̀tọ̀, àti ti Funny Thinker, ìyẹn ọ̀dọ́mọkùnrin tí ó ní olóore òun ni wọ́n, àti ti olóore kejì tánṣẹ̀ wánu picture, ìyẹn Mr. Ayéfẹ́lẹ́, Nǹkan Ayéfẹ́lẹ́. A kí gbogbo wọn. Akànjẹ́ Akóredé, èmi náà kí yín dáadáa, ọmọ ìlú mi, yóò dáa fún yín. Ó dáa, ẹ wọ́n fún wa lọ́wọ́ kan bí wọ́n lọ́rọ̀ game fẹ́ mọ̀ wọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ fi ọ̀rọ̀ game sẹ́yìn náà. Ẹ jẹ́ á wo ohun tó fa mokomoro lórí ọ̀rọ̀ yìí. Ẹ o promise mi, o promise mi, o tú mi síta, o ẹ kinní kan, o ti lọ sí orí radio station mi, o lọ sórí radio station mi, gbogbo yẹn ò rà wá. Ṣùgbọ́n tó rà wá ni wípé kí ló ṣẹlẹ̀ gangan, torí ara nǹkan tó fi máa ń da, tó fi máa ń mukun mẹ́kọ̀ọ́, tó máa ní àmúlùmọ́là, ara nǹkan tó fi máa ń dà wá lágbónú Nàìjíríà rè tó yẹ ká mójútó, àní mójútó, á wà á sọ di politics. Wọ́n ti fẹ́ sọ di politics nísìn, wọ́n ti fẹ́ sọ di game. Game náà máa ń wà ní gbogbo nǹkan. Kò sí nǹkan kan tá à ń ṣe nílé ayé tí ó sì game ń bẹ. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúró lórí òkodoro ọ̀rọ̀ gangan. Ṣé ń tọ́mọkùnrin yìí ṣe dà sólóore rẹ̀? Ṣé ń tó ṣe dáa? Ẹlẹ́ẹ̀kejì, nígbà tó sì ti kúrò ń bẹ̀ ń tán, ó wá lọ bó lóore kejì. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó sì ọ lóore, olóore kan kọ́ lèèyàn fi là o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó sì sí ọ lóore, ọ̀pọ̀lọpọ̀ ni ó fẹ́ bọ́ dòwò pọ̀ tó bá ti rí gbogbo eléyìí tó ń ṣe yìí. Àní kẹ́ ẹ mọ́ jà, àní kẹ́ ẹ mọ́ sàsọ̀, àní kò sí káwọn àtẹnumọ́jà, ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ gbé wá sórí ẹ̀rọ ayélujára? Ìwọ náà ló sì gbé wá torí òun wá ó wá emotional, òun wá ó fẹ́ attract, àbò làwọn olóyìnbó ṣe máa ń sọ yẹn o, ó fẹ́ kán bẹ́ẹ̀ kẹ́dùn.
O fẹ́ kán sọ pé wọ́n yàn ẹ́ jẹ. Ẹni láti yàn yàn jẹ. Kí ló ń fàgbà ṣe? Wọ́n mọ̀ ń fàgbà rẹ́mọdé jẹ ni. Ìwọ ni ó ti yẹ kó o ti mọ̀ wípé irú oore wo lẹ̀ ń ṣera yín, torí ẹ̀ láṣẹ mẹ́nu bà olóore Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà mentality wa Nàìjíríà ó yàtọ̀ sí mentality àwọn aráàlú òyìnbó. A máa ń believe wípé a máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè lólóore, wọn kì í ṣe olóore. Kì í sọ̀rọ̀ tí wọn ò fẹnu bá bàbá wa Oríyọmí o, ẹ mọ́tò torí wọ́n tún lè gbé nísìn, wọ́n á ní bàbá wa Oríyọmí ní bá wí. Irọ́, à ń ṣàlàyé àti kúrò lórí ìyẹn ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè ní olóore, tẹ́ ń forúkọ olóore pè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀yin gan lẹ̀ ń ṣoore fún wọn. Ká fọwọ́ wọwọ́ ní jẹ́kọ́wọ́ ọmọ irú ìlú yìí ní ìsìn, ibi tó bá ti ń ṣiṣẹ́, bọ́ bá gba salary, bí nǹkan kan ò bá yí ọ, tàbí tán yọ salary rẹ, tàbí tó jẹ́ wípé wọ́n fi díbì kan fún pension, tí ò bá yí ọ, wá lọ béèrè. Tó o bá ṣiṣẹ́ kí wọ́n lè tì ọ́ kó ó níye wákàtí ṣẹ́rí. Wọ́n ti ṣe ètò kínní pẹ̀lú àgọ́ ara wa. Ó níye wákàtí tí èèyàn ní lè fi ṣiṣẹ́ lójúmọ́, ó níye wákàtí tó o lè fi sùn. Tó o bá sí ibi iṣẹ́, bóyá o wà ní vacation tàbí o wà ní off, iléeṣẹ́ rẹ ò lẹ́tọ̀ọ́ àti pè ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan láti sọ di big charms. Ọ̀rẹ́ mi dáadáa, yóò dáa fún ọ. Ọlọ́run ní bá wa ṣètò. Smile only ma yóò dáa fún yín. Folúkẹ́sọ ẹ̀tàn yóò dáa fún yín. Ẹbí àwọn tó wà ń lo òyìnbó Ṣítù Mẹ́dínà, mú kí yín o. Wá sọ fún yín, kì í ṣe pé bóyá à ń gbójú àbí bóyá torí pé ẹnu wa dátọ́. Irọ́, ìlú tó ní òfin. Ẹ wo orú ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin ìyá wa kan tí wọ́n ń sọ̀rọ̀ Facebook, ọ̀nà Facebook tán ní ẹ mo help ẹni, à ń ranra wá lọ́wọ́ ni o. Tó bá ti jẹ́ wípé ìwọ lè kówó lẹ̀ tàbí kí wọ́n ní platform, kémi dẹ̀ ní skill, kí n ní talent, tá a bá jọ dòwò pọ̀, Nàìjíríà láti máa ń pè lólóore. Adémọ́lá Bámimórè yọ̀dà fún yín. À ń ṣoore fúnra wa ní o, a jọ ń ṣoore fúnra wa ní. Agreement ni kó wá wà nílẹ̀, ṣùgbọ́n Nàìjíríà wọ́n máa ń bẹ̀rù àti sọ̀rọ̀ lọ ibi agreement. Olóore, àìmọye àwọn èèyàn torí tó o bá fẹ́ mọ olóore, o ò nídìí láti ṣiṣẹ́ fọlóore kó tó ṣe ọ́ lóore. O ò nídìí láti mọ bá ṣiṣẹ́ kó tó ṣe ọ́ lóore. O ò nídìí láti ṣiṣẹ́ lábẹ́ rẹ̀. O ò nídìí láti ṣiṣẹ́ lábẹ́ ọ́fíìsì rẹ̀. Mo ti ń dúró de comment yín. Ramon, people don't understand the law of business. Yes, ọ̀rẹ́ mi sùkọ́ mi, wọ́n understand. The funny thing is not enough to design what is wrong from what is right. Always two sides of a story. It is possible to call the warring parties together. Yeah, àti ẹ̀ ti gbọ́ apá kìíní àti gbọ́ apá kejì ní ìsìn tẹ́lẹ̀, tó jẹ́ pé funny thinker nìkan ló kọ́kọ́ ń sọ̀rọ̀ ni àwọn èèyàn ṣe ń sọ wípé ẹ mọ́ fàárí apá kan dápá kan sí o. Bàbá wa dé níran Kọ́láwọlé Abíọ́dún ọmọ ìbílẹ̀ yọ̀ọ̀dà fún yín. Kẹ́ni Peter Olúmúyìwá, ó tó jọ́ mẹ́ta. Idef Multimedia, gbogbo àwọn èèyàn mi ló wá ń yọjú nísìn. Ọláìdé Ahmed, ìyá mi dáadáa, yọ̀ọ̀dà fún yín. Olúfowó bí Ibrahim. So ní Nàìjíríà ti da lúrúpọ̀ mọ́ sàpàtà. Ṣó ti yẹ yín báwọn? Ọ̀tọ̀ ní olóore, ọ̀tọ̀ lẹ́ni tó ń bá ṣiṣẹ́. Ńgbà tó lóore bá olóore lè fún yàn ṣẹ́, ṣó ti yé? Tó bá dẹ̀ ti fún ẹ iṣẹ́, ó ti ṣoore fún ẹ nìyẹn. Ṣé rí, a kì í fi limit sí oore. Ìwọ tó fẹ́ gbàyàn lé, mo ti rí èèyàn tó kúrò ní Nàìjíríà tó fi odidi four bedroom ńlẹ̀, no, five bedrooms, tó fi odidi five bedrooms sílẹ̀, tó ó sì gbélé cousin ẹ̀ kan lọ́wọ́. Ó ti tó bí ọdún 12 tán ti tó rò pé cousin ẹ̀ ló ń gbé bẹ̀. Wọ́n ti ta lé ní tiwọn. Cousin ti ta lé, ó ti ta ilé tán, ti ṣèwé mi tán, ti ṣe àlùmọ́ àpàdé tán, tó ti ta ilé ń tiẹ̀, nítorí pé olóore tó fi ṣoore, tó fi lé ṣoore fún un, kò sọ wípé ó dáa o, òkè ó ní problem lé, máa fún ọ ní oṣù, máa fún ọ ní ọdún 2 kó fi gbénu lé yìí. Oore tí mo fẹ́ ṣe fún ẹ nìyẹn. A kì í fi border oko yìí jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. A kì í fi àlà sí oore tá a bá ṣe. Ọlọ́run gan máa fi àlà tó bá ṣoore fún yẹn, yóò fa àlà sí, toró oore pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. So ti yẹn báwọn. So a mọ̀ sọ tó bá gbọ́ ṣiṣẹ́, oore kan náà ṣe fún ọ pé o ti ẹ̀ ríṣẹ́, wọ́n gbà ọ́ ṣiṣẹ́, sansanwó oṣù fún ọ, kí l'agreement tẹ́ ẹ jọ ní, àbí wọ́n láwọn ò fún ọ ńlẹ̀ tó.
Torí pé ẹni tó lọ bá ṣiṣẹ́ náà, kì í ṣe radio station nìkan ló ní, ó nílẹ̀ tó ń talẹ̀ fáwọn èèyàn, wọ́n ní estate tó ń tà, àbọ̀ láwọn ó gbalé fún ọ. Wọ́n ní o lọ wálé. Ṣé ilé náà ló wá lé báwọn? Ṣé wo ibo ni wọ́n fẹ́ gbalé sí? Ó sì sọ tinú rẹ̀. Èlò lẹ́ẹ̀mọ́ fún mi? Wọ́n máa ń yànnàná oore o, wọ́n á yànnàná ẹ̀ dáadáa. Ẹ ti sọ mí di Mr yànnàná. Òun ló dífá fún ẹni tó lọ ṣiṣẹ́ nílé ọ̀gá, tó jẹ́ driver ọ̀gá. Ó lọ gbọ́gà ńlé láàárọ̀, wọ́n ní ó fọ mọ́tò. Ṣé driver ló yẹ kó fọ mọ́tò? Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lú o. Gbẹ̀ngà ìbí yọ̀sí, ẹ káàbọ̀. Adùnní Ọmọbọ́láńlé, ẹ káàbọ̀. Ṣé driver ló yẹ kó fọ mọ́tò? Ṣé iṣẹ́ driver ni mọ́tò fífọ̀? Mo mọ̀ pé Nàìjíríà, ẹ máa sọ wípé ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà, ẹ máa sọ pé yes, àwọn yẹ kó lè máa fọ mọ́tò náà. It is never his job. Kì í ṣiṣẹ́ driver láti fọ mọ́tò. Èmi ò tí ẹ̀ rí bí wọ́n ti ń fọ mọ́tò ńlé nílùú òyìnbó. Ọmọ fọ mọ́tò ńlé, ọ gbé lọ síbi tó ti ń fọ mọ́tò ni. Tó bá drive, òun náà ni ó gé koríko. Ìyàwó ọ̀gá ó tún ránṣẹ́. Ìyàwó ọ̀gá yóò ń tọ́jú èèyàn rí lọ́wọ́ olóore. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín wípé ọ̀tọ̀ lóore, ọ̀tọ̀ níṣẹ́ èèyàn máa ń yàn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ti wá di gbọ́n mi sí omi òtó, kò yẹ ká wá máa fi play game. Torí irú ohun tí bàbá wa kan sọ lórí ìkànnì, Ramon J. Abiodun, wọ́n léèyàn kan ti ṣiṣẹ́ ní ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́ rí, tó jẹ́ wípé àtẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó bọ̀dí sọ́dọ̀ Dr. iléeṣẹ́ Dr. Hamzat. Mọ́tò tí ó rà lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, ó rà lọ́dọ̀ Hamzat. Bóyá wọ́n fẹ́ wá fi lè ṣe 1-1 ni. Wọ́n máa ń ṣe 1-1 báwọn náà tí ò sì já, àwọn èèyàn ó mọ̀ dìde. Èèyàn kan ló ti dìde lọ́dọ̀ Hamzat tó wá látọ̀dọ̀ Ayéfẹ́lẹ́. Ẹ̀kẹ́ èèyàn kan náà lọ sọ́dọ̀ látọ̀dọ̀ Ayéfẹ́lẹ́, látọ̀dọ̀ Hamzat kó lọ sọ́dọ̀ Ayéfẹ́lẹ́, kó náà dìde. Àmọ́ retí wọ́n sábà ara bẹ́ǹsì fún un, kó náà dìde, kó rọ́wọ́ yọ. Torí ẹ̀ la ṣe ń sọ wípé gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, àdúrà làwa gbà fún wọn, kẹ́ni tó ti ń soríire inú wọn tán fi lè pè wọ́n lóróore. Torí ẹni tó bá soríire náà máa ń pè lólóore. Ẹni tó bá ti ṣe oríire, tí ó ní oore ní àkàtà ẹ̀, náà máa ń pè lólóríire. Kán mọ́ kọ́lọ́hún mọ́ dáwọ́ oore dúró nú ayé wọn. Àwọn tí ó wá dàpọ́n ràn lọ́wọ́ yìí náà, kọ́lọ́hún wá ṣe kí ni? Kọ́lọ́hún gbé ọwọ́ wọn sókè. Ọlọ́run ó gbọ́wọ́ Funny Thinker náà sókè, òun náà ó dolóore o, òun náà ràn àwọn èèyàn lọ́wọ́. Ṣùgbọ́n kó ṣe mẹ̀lẹ̀, kó ṣe jẹ́jẹ́, nítorí wípé lẹ́sọ̀lẹ́sọ̀, ẹ̀sọ̀ lẹ́sọ̀ ni o, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó ráwọn tó bá ń pàtẹ́wọ́ fún ọ báyìí, ọjọ́ tó bá ṣẹlẹ̀, wọ́n sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Torí ẹ̀ làwa ṣe ń tètè ń sin ọ nígbẹ́rẹ́ pàkọ́. Mọ́ fi orí àgbò méjì lura wọn o. Mọ́ torí wípé competition ti wà láàárín àwọn ọ̀gá méjì, kọ́ wá bọ́ sáàrin. Tó bá jórí TikTok yẹn náà lọ padà. Ṣé bí wọ́n lọ sọ pé nǹkan kan ṣe ẹlẹ́dẹ̀ ń papọ̀, bó sórí TikTok yẹn ní kó padà bẹ́ẹ̀. Bàbá náà sì ti sọ wípé àwọn ò fẹ́ kọ́ ọmọ lọ tọrọ owó, kó di pé ó dìgbà tán bá dáwó fún ọ kán tán ra lion fún ọ, tán ra nǹkan kan fún ọ lórí TikTok, làwọn ṣe ní kọ́ ọmọ bọ̀. So oró lóore ń gbà míì, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú fídíò yẹn. So olóore ń gbà mí, ó lè mọ̀ jẹ́ ń tó lóun ó sòrí fún ọ gan ni ó sòrí fún ọ. Òun gan ó lè já sọ tẹ́lẹ̀ ní sọ pé mọ̀ worry, yóò dáa. Òun gan lè mọ̀mọ́ bí ó ṣe dáa. The guy don't understand about life at all. Life is too free, life is work pay. We are in now and go still understand later. Ah, kò yé mi o, bàbá wa. Yorùbá lè mi gbọ́. God bless you. We don't care where he meets favour. Exactly. Ó sá ti rí favour. Ṣùgbọ́n kó wá mọ́ fi so kínkín bàdí jẹ́. Kó náà kó sọra rẹ̀. Ọlọ́run fún lẹ́bùn o, ó mọ̀rọ̀ sọ o. Ṣùgbọ́n kó mọ́ rántí pé òun nìkan nìkan kọ́ ló ń láhán. Àwọn kan wá tún mọ̀ gbọ́ tán mọ̀rọ̀ sọ. Wọ́n mọ̀ gbọ́ irú ẹ̀ làwa, irú ẹ̀ lẹ́yìn. Wọ́n mọ̀rọ̀ gbọ́ tó jẹ́ wípé ó rò pé ó ti sọ̀rọ̀, tó ti gba excellence, tó ti gba distinction, ṣùgbọ́n tó bá bọ́ analyse ọ̀rọ̀ rẹ̀ báyìí, ọ wà mọ́ gé kàjẹ́ pé ah ah, kò yẹ kí n sọ eléyìí, ó yẹ n sọ eléyìí, kò yẹ n sọ. Ẹ rí i pé bí bá ti ń sọ̀rọ̀, ẹ bá rí ọmọkùnrin yẹn dáadáa, bó bá ṣe ń sọ̀rọ̀, wọ́n máa ń tabálé rẹ̀ gan lẹ́yìn tí máa ń tabá ìdílé rẹ̀, ìmọ̀ ń tabá bàbá rẹ̀. Mo gbọ́rọ̀ kan lẹ́nu rẹ̀, ó tabá bàbá rẹ̀ báyìí. Mo ní ah ah, ọmọ kékeré, bàbá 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 ń fẹ́ ná ọmọ, ó ń bẹ̀rẹ̀ ń wo ẹ̀pọ̀n bàbá. Kò mọ̀ wípé ọmọ kan náà ó wo ẹ̀pọ̀n tòun náà. Ẹ má bínú fọ́rọ̀ tí mo sọ. So bàbá mi kéléré tẹ́ ẹ̀ lówó, ẹnu ẹ̀ níwọ náà wà hùn.
Ṣùgbọ́n bóun ṣe mọ̀ ní tiẹ̀ nù tiwa ni wípé Ọlọ́run á jẹ́ kó rọ́nà lọ, Ọlọ́run á gbéga. Torí ẹ̀ ni mo ṣe sọ story tó ṣẹlẹ̀ fún lẹ́nu ọjọ́ 3 yìí, kò tí ì pósù 8 ní TVC. Ó ṣẹlẹ̀ tí gbogbo wa gbọ́. Ọ̀gá TVC fúnra wọn náà fẹnu ara wọn sọ. Man tó máa ń ṣe analysis lórí TV yẹn, TVC yẹn, mo ti gbàgbé orúkọ wọn. Ó lọ́mọ kan tí wọ́n tó jẹ́ pábẹ́ wọn ló wà directly, bóyá director of programs àbí ó dà kó yé wọn jù bẹ́ẹ̀ lọ. Wọ́n máa ń dọmọ yẹn láàmú gan, gbogbo iṣẹ́ náà máa ń gbé fún wọ́n, máa ń dà láàmú. Àwọn náà mọ̀, wọ́n sọ lórí afẹ́fẹ́ páwọn máa ń dà láàmú. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí ọbẹ̀ jiná, tí oore ọmọ yẹn dé, òun náà ọ̀gá yẹn ni Ọlọ́run lò. Ó ti òun ló ọmọ yẹn ló di ọ̀gbẹ́ni yẹn, ó ti di media adviser fún ààrẹ Tinubu. Gbogbo ibi tí Tinubu bá lọ láyé yìí, ó tẹ̀lé lọ. Gbogbo orílẹ̀-èdè tí Tinubu bá lọ, fọ́tò ní sì ń yà fọ́tò, ìgbà míì yóò ya fídíò. Gbogbo ibi tí Tinubu bá ń lọ ní tẹ̀lé lọ. Tá a wá lọ lóore rẹ̀ nínú àwọn méjèèjì? Ṣé ọ̀gá tí ṣé yóò sì mọ tó bá rántí ọ̀gá yẹn, ṣé a mọ̀ bú ọ̀gá yẹn àbí kò ní mọ̀ ṣàdúrà fọ́gà? Tọ́rọ́ ní kọ́bọ̀ ni ọjọ́ kọ̀ọ̀kan yóò mọ̀ fi ránṣẹ́ sọ́gà, bó ṣe káàdì náà ni wọ́n mọ̀ rà fọ́gà. Kì í sọ́pọ̀gà náà ò travel o, ṣùgbọ́n iṣẹ́ tiẹ̀ kàn ń gbé fò kiri ni. Nítorí ẹ̀, ẹ mọ̀ jẹ́ ká máa ranjú méèyàn kan. Ó lè jẹ́ ní pupa lọ́lọ́run fẹ́ rán sí ọ, ìwọ ń tẹjú mẹ́nu dúdú. Ó lè jẹ́ ní gígùn, ìwọ ń tẹjú mọ́ ẹnu kúkúrú. Àbí wọ́n tó sọ tán ní obìnrin ní ó gbé ọ lọ ìlú òyìnbó, tí wọ́n náà wá rèé sòsì obìnrin ló sáà ń tẹ̀lé kiri, ọ̀ ń tanra rẹ̀. Ọjọ́ tọ́lọ́run ọba rán sí ọ ní mọ̀. Ṣé n tí bàbá wa Ayéfẹ́lẹ́ ṣe dáa? Èmi ò rí tí wọ́n ṣe tí ò dáa ò, ṣùgbọ́n tèmi ni wípé ó yẹ kán ṣe jù bẹ́ẹ̀ lọ. A lè ní kí Ayéfẹ́lẹ́ mọ́ gba free thinker. Ojú ẹ ojú ọ̀run tẹ̀yẹ ẹ fò. Free thinker ní òfò ní ò gbọ́dọ̀ fi orí àgbà méjì sọ́ra. Kí àwọn àgbàlagbà méjèèjì náà kan ṣe kí ni kán mọ́ gbà kan fi orí àwọn sọ̀rọ̀. Àbí bẹ́ẹ̀ yóò bá forí èèyàn kan sọ̀rọ̀, yóò sá dìmú, yóò di méjèèjì mú ni. Ẹ̀yin gbórí yín wá, ẹ̀yin náà gbórí yín wá, yóò wá fi gbára wọn. Bí tí bàbá bá free thinker sọ, àbí ṣé free kílẹ̀ ń pè náà, funny thinker, bá a bá sọ, tó bá lóun ò ní gbà, ṣé bí yóò dọ́dọ̀ yín, yóò béèrè orí ẹ̀yin méjèèjì. Bàbá wa Ayéfẹ́lẹ́ gbórí yín wá, bàbá wa Hamzat ẹ̀yin náà gbórí yín wá. Ó wá dọwọ́ ẹ̀yin méjèèjì bóyá gbórí yín lẹ̀, ó forí yín gbára yín. Torí ẹ̀ ni mo ṣe ní kò sọ̀rọ̀ nú ọ̀rọ̀ yìí, kan parí ẹ̀, kan yanjú ẹ̀ pápápá. Bó bá bẹ̀ yín, ẹgbẹ̀bẹ̀. Bí ò bá sì rántẹ́, tí ò bá ránṣẹ́ ẹ̀bẹ̀, tí ò bá pàrokò ẹ̀bẹ̀ sí yín, ẹgbẹ̀bẹ̀ automatically. Ẹ fi sí auto forgive, ẹ fi sí auto forgive. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àìdá jáde lẹ́nu yín sí i, nítorí wípé iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́ ni pé kẹ́ máa build èèyàn. Ọlọ́run á fún yín ṣe. Ó máa ń dùn èèyàn lóòótọ́ tọmọ kékeré bá rí èèyàn fín, pàápàá jùlọ ọmọ téèyàn tún bring ara ẹ̀ wá sí low state ẹ̀, téèyàn rọra ẹ̀ sílẹ̀ kéèyàn lè bá ṣe. Torí mo tún gbọ́ nú speech bàbá wa Hamzat, wọ́n pè lọ́rẹ̀ẹ́ àwọn, wọ́n lọ́rẹ̀ẹ́ àwọn ni wọ́n pè, wọ́n tún jọ jẹun níbì kan. Mo á wò pé à eléyìí mọ̀ wá ga o. Ṣùgbọ́n tó bá ní kó o mọ̀ ṣe ètò lórí TikTok, tó bá wù ọ́ ṣe, sọ fún wọn kí ni o feel. Èèyàn máa ń sọ̀rọ̀. Kí ló dé tá a máa bẹ̀rù tó máa ń ti ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí ìmí ò fi rí visa gbà nìyẹn? Yóò mọ wọlé báyìí ní tán bá tó bá lọ ṣe kíní visa. Kí la máa bẹ̀rù fún? Ká sọ̀rọ̀, àká sọ̀rọ̀ jáde. Báyìí ni mo ṣe feel o. N tẹ́mi gbogbo èèyàn náà kọ́ ló lè sọ owó tẹnu ẹ̀ tán o, ṣùgbọ́n tó bá ń jẹ́ lọ́kàn, kàkà tó fi máa rú kiri, sọ. Nọ́bọ̀ ọ̀bá sọ̀rọ̀ ẹ̀, wọ́n fọ́n lé, wọ́n fọ́n lẹ̀ ilẹ̀ oṣù 6 gùn, ọdún 1 gùn, ọdún 2 gùn. Ìgbà wo lẹ́ẹ̀fún mi? Ẹ̀ sọ ẹ̀kan lẹ́ẹ̀fún mi ńlẹ̀ ni. Ọmọ béèrè ó rí Portable bó ṣe ń fi wèrè bọ́ tí ẹni tó bá ṣe wèrè rẹ̀ lọ báyìí, gbogbo aláàbù. Ṣùgbọ́n tó bá máa fi padà dé, owó ní bá dé lọ́wọ́ Portable. Torí ẹ̀ mo tún rántí Portable, òyà wa kan sọ̀rọ̀, wọ́n ní wọ́n mọ̀ jíṣẹ́ yìí títí títí ẹ̀, torí kókókó làárọ̀ fàdí tí wọ́n ní kí Portable sọ́ra rẹ̀ o. Wòlíì níyà wa tó sọ̀rọ̀ yẹn, a fi ṣètò lánàá, a tún sọ lénìí. Wọ́n ní kó sọ́ra rẹ̀ torí àwọn kan fẹ́ fún mọ́jèlé jẹ níbi tó bá ti ń ṣe fàájì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún lórí platform rẹ̀, ibi tí bá sì ń gbọ́, Kọ́lọ̀ náà bá wa sí ń gbẹ́rẹ́ pàkọ́, torí ẹni tí ń sọ̀yàn, èèyàn ò lè gbọ́n tó ẹni tó ń sọ. Ẹ bá mi love, ẹ bá mi like program yìí. Ó dá lórí ti abẹ yẹn. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ti Funny Thinker, ẹ mọ̀ wá jẹ́ ká fi tọmọkùnrin, ẹ mọ̀ jẹ́ ká fi rin àwọn àgbàlagbà méjèèjì, ká mọ̀ fi rin wọn fi hàn, torí táwọn náà bá kó ọ̀rọ̀ lẹ̀, tán bá sọ tójú wọn rí nígbà táwọn náà tán tí ò tí ì sí nǹkan kan lọ́wọ́ wọn, nígbà táwọn náà ń kọ́ṣẹ́, tán bá sọ tójú wọn, pàápàá jùlọ gbogbo alamọ tójú Ayéfẹ́lẹ́, bàbá wa Ayéfẹ́lẹ́ rí, gbogbo alamọ tójú wọn rí o. Òun ní ń lọ lọ́ọ̀kan òun. Táwọn náà bá sì kó ọ̀rọ̀ lẹ́jọ́ òun náà ṣe fídíò tán láwọn ọmọ àwọn ń béèrè lọ́wọ́ àwọn wípé, "Daddy, kí ló dé tẹ́ ẹ̀ lè dìde rìn?" Ó gbomijé lójú mi nígbà tí mo wo fídíò yẹn. Mo rí wọn, àwọn ọmọ wọn kéékèèké méjì báyìí náà ni. Àwọn ọmọ nsì náà rèé nígbà tán náà bímọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò gbàgbọ́. Wọ́n ní bó náà ṣe ṣe, iṣẹ́ Ọlọ́run ni, kò sẹ́ni tó yé iṣẹ́ Ọlọ́run ju tàfà lọ. Ó ju ti wòlíì gan lọ, ó ju tàdáhùn ṣe lọ, tó rọ́ lọ́hùn lọ́lọ́run ó mọ̀ jẹ́. Ṣùgbọ́n nígbà tán ṣe fídíò yẹn, àwọn twins mi, ó dà pé twins làwọn ọmọ yẹn, wọ́n ń béèrè pé, "Daddy, kí ló dé tẹ́ ẹ̀ rìn?" Ìbéèrè ńlá tí mo gbomi lẹ́kún lójú èèyàn ni. Àwa tá a wo gan, ó gbomi lójú wa. Ṣé Ayéfẹ́lẹ́ ni a wàá sọ pé ojú rẹ̀ ò rí nígbà tí ń kọ́ṣẹ́, àbí tí Dr. Hamzat náà bá kó tiẹ̀ lẹ̀? So àwa wà báyàn kan jẹ́ o. Àwa fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni pé a mọ̀ fojú olóore wa gúngi o, torí ó ti dọ̀kan, ó ti di méjì báyìí. Àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, mọ̀jẹ̀ kan bọ́ ọkà lórí ẹlẹ́ẹ̀kẹta o. Bọ́ ọ bá jáde, Báyéfẹ́lẹ́ ò ṣeré sí ọ dáadáa, ìwọ ló jẹ̀bi o. Sọ gbọ́, Funny Thinker, bọ́ ọ bá ilé ojúgun ò lè jáde, ò lè jáde. Irú ọ bá tún dé tó ní ẹ̀kan gbà ó, wọ́n tún ti yàn jẹ́ ń bẹ́ o. Ìwọ ló jẹ̀bi rẹ o, ìwọ ló jẹ̀bi Ayéfẹ́lẹ́. Tó sì yọ báwọn kọ́ ọ yá sí mẹ́dọ̀ gbogbo ń tọ́ bá ní o tọwọ́ bọ̀ ìwé tọ́ bá ní o, torí mo ti ń gbọ́ pé ok, triplet ni yóò dà fún yín, Maxwell Donald, torí mo ti ń gbọ́ pé ọ ṣètò ń bì, wọ́n ka bí station mélòó tó ti ṣètò. Béèrè ní ìsìn kó tó létí, kí ló bá dé? Ṣé ẹ fẹ́ ṣe mí lóore? Ẹ bá ṣe mí lóore, mọ́tò ẹjọ́ yàtọ̀ o, torí àìmọye àwọn èèyàn tí ń bá Ayéfẹ́lẹ́ ṣiṣẹ́ o, tí mi ò tí ì lo mọ́tò nù wọn o. So táyéfẹ́lẹ́ bá fún ọ láàyè, tó bá fẹ́ ṣoore fún ọ, kọ́ ọ kà sí wípé is a privilege, is a privilege o. Àìmọye àwọn tó wà nílé iṣẹ́ bàbá wa Ayéfẹ́lẹ́, tí gbogbo èèyàn tó ń bá dókítà olóore rẹ̀ àná tí ń bọ́ wọn ṣiṣẹ́ ní iléeṣẹ́ wọn, gbogbo wọn kọ́ ló ní mọ́tò, gbogbo wọn kọ́ ló ní ilé tán fẹ́ fún wọ̀ yìí o. Wọ́n sì ti sọmọ́rọ̀ náà pé kì í ṣe pé àwọn ò fún ọ, ṣùgbọ́n ó dà pé èdè àìyedè ló ṣẹlẹ̀. Bó bá ṣe é settle, ẹ settle rẹ̀. Bó bá sì lè lọ gba nǹkan rẹ̀, bó bá mẹ̀bẹ̀ẹ̀bẹ̀, bọ́mọdé bá mọwọ́ wẹ̀, yóò bá gbàjẹun rèé gba nǹkan rẹ̀. Wọ́n ti láwọn ò fún ọ ò, kó o sì bẹ̀bẹ̀. Ó kàn jẹ́ pé ẹjẹ́ á mọ yọ̀rọ̀ sọ, nítorí wípé béèyàn bá báyàn lórúkọ jẹ́ pẹ̀lú ahọ́n, à etí tó ti gbọ́ àlọ ó lè mọ́ gbàbọ̀. Ìyẹn ní àbẹ̀hùn. Ẹ bá tún ní tẹ́ ẹ fẹ́ bá ń dá sọ̀rọ̀ ọ̀hún tí wọn ò bá ti ṣe dáadáa, ẹ bá rò pé mo mẹ́hẹ̀ ń bì kan, ẹjọ́ ẹ bá ń dá sí. Tó bá sì ti níbi táwa náà ti sọ̀rọ̀ kọjá àlà, ẹ dáríjìn, àkọlọ̀ ń dáríjìn gbogbo wa, torí èèyàn ò ní mọ̀ rìn kórí mọ́ mi.